Aṣọ yẹn náà ò lè gbé.
Tó bá já aṣọ ara kìíní
Ti ara casket.
Tó bá já lọ́ máa fi gbé. Wọn ò lo aṣọ tó kó aṣọ aráàbò wọn aṣọ aráàbò. Wọ́n kọ̀ wọ́n.
Body bag.
Body bag yẹn. Ṣé kò gbẹ mú glove?
Fún mi glove. Ẹ bá mú glove náà.
The glove, eh?
That Baba no get nose mask.
Help us find one.
Open ẹ̀, open ẹ̀, open ẹ̀.
Turn this one, give am.
Take this one.
Unzip it, unzip it.
Ṣomolúgbà.
Máa kọ́ gbẹ́sẹ̀ rẹ̀ sínú. Àwa ti wọ́ síta.
Ó open ẹ̀, open ẹ̀.
Open now.
People will be able to put it there. Why don't you bring it out here? It's their own.
O lè fọwọ́ yẹn gbé o.
Kọ́kọ́ já aṣọ yẹn, kọ́ já aṣọ yẹn tó.
Oṣù wo bá ṣe fẹ́ gbé sínú body bag bẹ́ẹ̀?
Ẹ̀kọ́ máa lọ ibẹ̀.
Ó di mẹ́ta.
Dáàbò ibà ní body bag máa wà.
Ṣé ẹ̀ gbé body bag sókè bí?
Kò ṣeé gbé sókè bẹ́ẹ̀ yẹn. Body bag làwọn èèyàn máa fi bá wa fà sókè.
Fà sókè, òun la fi máa lift ẹ̀ gbà bí.
Ó rò pé tá a bá fi aṣọ yẹn fà á.
Àwa mẹ́ta yóò lè dá gbé sókè.
Aṣọ yẹn ya.
Àwọn èèyàn ọ̀dẹ̀ ní fẹ́ fọwọ́ kàn. So body bag yìí làwọn èèyàn sì lè bá wa gbé.
Ẹgbẹ́ yìí náà.
Àbí kọ́ dàbò.
Tẹ bá ti gbé ẹsẹ̀ méjèèjì wọ́n tí bọ́ bí ẹsẹ̀ lábẹ́.
Ẹgbẹ́sẹ̀, ẹgbẹ́sẹ̀ kó ń bẹ̀.
Jẹ́ kọ́ dàbò.
Ẹ̀fà ẹsẹ̀ yín sẹ́yìn díẹ̀.
Ẹ̀yin á yí.
Tẹ bá ti gbé aṣọ yẹn sókè, wọ́n máa ti bọ́ bí ẹsẹ̀, wàá ti bọ́ sàlẹ̀ báyìí. Èmi náà gbé bí. Ń bọ̀. Ń bọ̀. Ẹ já díẹ̀ sókè náà.
Ẹ já ẹsẹ̀ sókè.
Ọ̀yá.
The bus na.